Síròyìn lérèfé látòrí ayélujára, Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ ìpinnu rẹ̀ láti rí dájú wípé ìdẹ̀rùn dé bá àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde àyájọ́ àwọn òṣìṣẹ́, ó wí pé àwọn òṣìṣẹ́ lẹ́tọ̀ọ́ sí àwọn àǹfààní kọ̀ọ̀kan lẹ́yìn iṣẹ́ takuntakun. Àtẹ̀jáde yìí wáyé láti ọwọ́ olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ àwùjọ àti ìpolongo, Ọ̀gbẹ́ni Ajuri Ngelale. Ó tẹ̀síwájú wípé ọ̀kan gbòógì nínú iṣẹ́ ìjọba ni láti mọ rírì àwọn òṣìṣẹ́ àti àlàyé lórí àwọn ètò àti ìlànà tí ìjọba ní fún ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìjọba ní sáà yìí. Àtẹ̀jáde yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ṣìkún òfin ọlọ́pàá tẹ àwọn mẹ́rin tí ó parọ́ wípé ọmọ ẹgbẹ́ àjọ tó ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn. Wọ́n ṣe èyí láti ja àwọn ọmọ iléèwé pólì ti ìpínlẹ̀ Nasarawa lólè, tí wọ́n sì jí ọmọ iléèwé kan gbé. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé nínú oṣù tí a lò tán yìí, tí àwọn agbófinró sì lépa àwọn ọ̀daràn náà lẹ́sẹ̀kẹsẹ̀, tí ọwọ́ sì tẹ ọ̀kan lára wọn léyìí tí ó padà kú ilé ìwòsàn tí ó ti ń gba ìtọ́jú nítorí lílù tí àwọn tí wọ́n mú lù ú kí ó tó di wípé àwọn ọlọ́pàá dé ibẹ̀. Àwọn ọlọ́pàá sì ti mú àwọn mẹ́ta mìíràn tí wọ́n sì pàápàá ń wá ọ̀kan lára àwọn ọ̀daràn náà. Agbẹnusọ àgọ́ ẹni ìyẹn Ramon Nansel ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ lánàá òde òní. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu nínú àtẹ̀jáde rẹ̀ fún ayẹyẹ àyájọ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé ni ó ti kan sáárá sí gbogbo àwọn òṣìṣẹ́ tí iṣẹ́ wọn mú àyípadà kan tàbí òmíràn bá ayé àwọn ènìyàn, tí ó sì mú ìlọsíwájú bá ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹ̀síwájú wípé kí àwọn ènìyàn má ṣe ìrẹ̀wẹ̀sì láti máa ṣiṣẹ́ takuntakun, tí ó sì gba àdúrà ìlọsíwájú fún orílẹ̀-èdè lápapọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣe àwárí ilé tí ó ní yàrá 76 ní abẹ́ afárá kan ní ìpínlẹ̀ Èkó. Kọmíṣánná fún ètò agbègbè àti orísun omi ẹni Tókunbọ̀ Wahab ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára lánàá òde òní. Bákan náà ni olùbánidámọ̀ràn pàtàkì sí gómìnà Babájídé Sanwó-Olú ìyẹn Kúnlé Rótìmí Akódù sì ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tí ó wí pé àwọn 23 ni ó wà ní àhámọ́ àwọn àjọ tó ń rí sí ìmọ́tótó ní ìpínlẹ̀ Èkó tí a mọ̀ sí KAI. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, Yorùbá bọ̀ wọ́n ní ayọ̀ ẹni kì í di méjì kí a pa mọ́ra. Èyí ló mú kí ìlúmọ̀ọ́ká òṣèré Yomi Fábíyì lo ìtàkùn ayélujára rẹ̀ láti mọ rírì Ọlọ́run lórí ayé rẹ̀. Ó ní lótìtọ́ ni wípé Ọlọ́run nìkan ló lè sọ aláìní di olówó nípa níní èrò ọkàn tó dára, wípé kí àwọn ènìyàn ṣe ohun tó tọ́ nítorí Ọlọ́run rí ohun gbogbo, ó sì máa ń pín èrè kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fi ọdún kan kún ọdún rẹ̀ lánàá tí ń ṣe ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2024, léyìí tó sì tún sọ ọ́ di onílé lórí. Ó ní ó kọjá òye òun. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀, àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ àti àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ tíátà papọ̀. Yomi Fábíyì ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti mọ rírì Ọlọ́run. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí a ṣe lóore tí kò dúpẹ́, ó dàbí olóṣà tó kóni lẹ́rù ni. Èyí ló mú kí Adékọ́lá Tìjání lo ìtàkùn ayélujára rẹ̀ láti mọ rírì Ọlọ́run. Ó kí ara rẹ̀ kú ayẹyẹ oríkádún léyìí tó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún un láti wà láyé wà láàyè láti rí àná tí ń ṣe ọjọ́ ìbí rẹ̀, tí àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn òṣèré náà sì ń fi àdúrà ránṣẹ́ sí wípé á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Paul Okoye tí a mọ̀ sí Rude Boy ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti pe àwọn olólùfẹ́ rẹ̀ sí ibi ayẹyẹ ìfilọ́lẹ̀ ilé ìtajà ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ lónìí. Ó sọ eléyìí di mímọ̀ pẹ̀lú àtẹ̀jáde pélébé ti àwòrán ilé ìtajà náà ní ṣókí lórí ìtàkùn ayélujára rẹ̀. Kò ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.